Ìyàwó Portable olórin pé ọmọkùnrin yìí lẹ́jọ́, èyí láṣìírí ńlá tó wà láàrin wọn. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ilé wa, ìyẹn ọ́fíìsì igbákejì ọ̀gá ọlọ́pàá pátápátá nílẹ̀ wa, èyí tó wà ní Zone 2 Oníkan lẹ́kọ̀ọ́, ti gba ìwé ẹ̀sùn kan tó ní déètì ọjọ́ 10 oṣù kọkànlá ọdún 2023, èyí tí abilékọ Admos Ọmọbẹ́wàjì Ẹwàtómi táwọn èèyàn ń pè ní Bẹ́wàjì Portable, tí í ṣe ìyàwó àkọ́fẹ́ gbajúgbajà olórin tàkasúfèé táwọn ọ̀dọ́ fẹ́ràn ní Habeeb Òkìkíọlá Ọmọ Ọlálọ́mí tí wọ́n ń pè ní Portable tàbí Sàṣùṣẹ̀ kọ, tó sì fẹ̀sùn kan ọ̀dọ́kùnrin tó máa ń po àwo orin pọ̀ lágbo àríyá ní Abíọ́dún Adémọ́lá táwọn èèyàn mọ̀ sí DJ Chicken. Ó ló ba òun lórúkọ jẹ́, ó sì fẹ̀sùn irọ́ kan òun kí wọ́n bá òun gbé e janto, kí wọ́n sì gbowó ńlá lọ́wọ́ rẹ̀ tàbí kó bẹ̀rẹ̀ sí í káwọ́ pọ̀nyìn rojọ́ ní kóòtù. Eléyìí kò ṣẹ̀yìn bí DJ Chicken ṣe bùgá ọ̀rọ̀ kan sórí afẹ́fẹ́ lọ́sẹ̀ tó kọjá yìí, ìyẹn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kọkànlá, níbi tó ti sọ ohun tó jọra pẹ̀lú orin tí ọ̀gá onífújì kan Kollington Àyìnlá kọ nínú àwo orin rẹ̀ àtijọ́ tó ní àwa la kọ́kọ́ jẹṣu àwé òkó tó rí wa fín. Bẹ́ẹ̀ ni DJ Chicken sọ nípa Bẹ́wàjí yìí pé ọ̀rẹ́bìnrin òun ní tẹ́lẹ̀, òun àti ẹ̀ ti jọ wà papọ̀ dáadáa, àìmọye ìgbà lòun sì ti fọ́ ọ lẹ́nu kárakára lórí bẹ́ẹ̀dì. Kódà níbi táwọn jọ gbádùn tótó mẹ́lẹ́tòdé, òun fún un lóyún nígbà kan torí òun lòun kọ́kọ́ gba ìbálẹ̀ rẹ̀ tóun sọ ọ́ di obìnrin. Lọ́gán tí fídíò yìí ti jáde sórí ẹ̀rọ ayélujára ló ti bẹ̀rẹ̀ sí í ràn bí iná yẹ́, táwọn èèyàn ń ṣe àtagbà rẹ̀ tí wọ́n sì ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ àbùkù sí ọmọbìnrin arẹwà ìyàwó Portable yìí. Àmọ́ Ọmọbẹ́wàjì ní irọ́ ni DJ Chicken pa mọ́ òun, kò sóhun tó jọ bẹ́ẹ̀ láàrin àwọn rárá. Níbi tọ́rọ̀ náà sì ká lára dé láti wẹ ara ẹ̀ mọ́ àti láti kọ́ DJ Chicken tí í ṣe ọ̀rẹ́ ọkọ rẹ̀ yìí lọ́gbọ́n ló fi kọ̀wé ẹ̀sùn sáwọn agbófinró pé kí wọ́n bá òun fi páńpẹ́ ọba gbé e pẹ̀lú bó ṣe ń pẹ̀gàn òun yìí, kí wọ́n bi í léèrè ọ̀rọ̀, kí wọ́n sì pàṣẹ fún un láti tọrọ àforíjì ní gbangba tí ìwádìí bá ti fi hàn pé irọ́ ló pa mọ́ òun, kó sanwó ìtanràn tàbí kẹ̀ kó lọ káwọ́ pọ̀nyìn rojọ́ ní kóòtù. Obìnrin náà tún fẹ̀sùn kan DJ Chicken pé láti bí oṣù díẹ̀ sẹ́yìn ló ti ń dúnkookò mọ́ ẹ̀mí òun, tó sì ti ń lérí pé òun máa máyé nira fóun. Ó ló máa ń fi àwọn nọ́mbà fóònù àjòjì pé òun àtàwọn èèyàn òun lórí aago, tí yóò sì máa sọ àwọn ọ̀rọ̀ ìhalẹ̀ mọ́ni kan débi pé ní lọ́wọ́lọ́wọ́ yìí òun àtàwọn mọ̀lẹ́bí òun kò lè rìn yan fanda nígboro, inú ìbẹ̀rù làwọn ń gbé táwọn ń sùn táwọn sì ń jí. Ó ní káwọn ọlọ́pàá dìde ìrànlọ́wọ́ sóun kí wọ́n gba òun lọ́wọ́ DJ Chicken tí kò fẹ́ jẹ́ kí ọkàn òun lélẹ̀ mọ́ báyìí o, gẹ́gẹ́ bó ṣe wí. Bóbìnrin náà ṣe gbé ọ̀rọ̀ yìí jáde ní ọkọ rẹ̀ Portable olórin tó tún máa ń pe ara rẹ̀ ní ìdààmú àdúgbò ti fèsì lórí ọ̀rọ̀ ọ̀hún. Ó ní DJ Chicken, ṣé bí èmi àti ẹ la jọ ń ṣe fàǹfà láàrin ara wa, èwo wá ni tìyàwó mi tó ń bà lórúkọ jẹ́ kiri nàá ó. Bẹ́ẹ̀ ni Bẹ́wàjì náà sọ̀rọ̀ pé ó ti dá a báyìí o, gbogbo ẹ̀sùn tó fi kàn mí, gbogbo irọ́ tó pa mọ́ mi, kọrí sọ́dọ̀ àwọn ọlọ́pàá kó o lọ ṣàlàyé ara ẹ̀ fún wọn lọ́hùn-ún. Àmọ́ ṣá o, àwọn olólùfẹ́ ọmọbìnrin náà ti kan sáárá sí i pé ìgbésẹ̀ tó dára ní lẹ́tà ẹ̀sùn tó kọ. Wọ́n ní ẹnu tí ìgbín DJ Chicken fi bú òrìṣà ẹ̀, ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí í fẹnu náà gbolẹ̀ láìpẹ́ ni. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.